Bísímìláì Ramoni Rahimi, Àwùsùbìláì Ṣàtárọ̀ Jimmy. Mo kí gbogbo ẹni tó bá wò mí, mo dẹ̀ kí ẹni tó bá padà wò mí. Mo kí wa bá ṣe ń kíra ní kì ọlá, ìkígẹ, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rẹ́, ẹ̀làbọ̀yẹ, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa. A dẹ̀ kí gbogbo wa fún ara fẹ́ra kò fún ti bàbá wa Muyideen Ajani Bello, èyí tí wọ́n ti ṣípò padà. Ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́ o, láṣẹ Èdùmàrè. Ọlọ́run ò dẹ̀ ní ṣe fún wọn nípò àkúfà. Káwo rere kó máa jẹ nímọ̀ rẹ̀rẹ̀ o. Káwo rere kó máa jẹ nímọ̀ rẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé bàbá ṣe awo, wọ́n ṣe awo lárúbáwá yẹn, wọ́n ṣe é dójú àmì gan. Gbogbo òpó méje tí àlá là kalẹ̀ pé ẹni tó bá fẹ́ ṣàwo ànábì, gbogbo ẹ̀ ni bàbá ṣe. Bàbá pa kájà, wọ́n fá run abẹ́, wọ́n fá run abíyá, wọ́n lọ sárìlé bíi ti bọ̀dá Rasheed, wọ́n lá gbogbo ájára, gbogbo ẹ̀ ni bàbá ṣe pérépéré. Wọ́n dẹ̀ tún jíṣẹ́ àláwù títí wọ́n fi lọ ni wọ́n ṣòótọ́ pẹ̀lú àlàyé. So ẹ rí i pé awo rere ni bàbá nínú ẹ̀sìn ìmọ̀le. Ìbéèrè mi tí mo fẹ́ béèrè ni pé nǹkan tí ò yé ọmọ ènìyàn máa ń béèrè. Mi ò dẹ̀ fi bàbá ṣe yẹ̀yẹ́, Ọlọ́run rọ́kàn mi o. Ṣé bí bàbá ṣe lọ ń sìn, torí pé wọ́n pé nínú ìṣẹ̀ṣe ń sìn, téèyàn bá ṣípò padà, ìgbẹ́ process yẹn ó yàtọ̀. Ilé Àjàgùnmàlè ló máa kọ́kọ́ lọ. Tí ò bá ẹ máa ti ṣe screening fún táwọn mọ̀ bóyá ó ṣe ṣe wá wá wé ìwà tó wù àbí nǹkan kan dẹ̀. Wọ́n sọ pé bí wàá ṣe ń ṣípò padà ní àwọn òrìṣà orí ẹ̀ wọ́n á ti wá pàdé ẹ̀ létí bodè ọ̀run. Ṣé mọ̀ pé ìyẹn yàtọ̀ sí ti ìmọ̀le? A rí i pé òun la ṣe sọ pé Allah àti Olódùmarè kì í ṣe kan náà. So ṣé bí bàbá ṣe ṣípò padà ń sìn, ṣé àwọn 72 virgin yẹn, ṣé àwọn ló máa ṣe welcome party fún bàbá ni? Àbí àti irú àti ràkí, ṣé àkíbù ni wọ́n pè é, rọ̀kíbù, ṣé àwọn yẹn ló máa bá bàbá lẹ́nu ọ̀nà ni? So bí bàbá ṣe wà ń sìn, a mọ̀ pé bàbá ti dàgbà. Ṣé bàbá máa wá di ọ̀dọ́mọdé ni tó fi jẹ́ pé gbogbo ayé ni bàbá kan máa jábàálẹ̀ àwọn ọmọ obìnrin lọ ni? Àbí ṣé bàbá ṣe máa máa sùn bí ọjọ́ ìgbéǹde àlìkìámọ̀? Ṣé lẹ́yìn ọjọ́ ìgbéǹde àlìkìámọ̀ ni bàbá ẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ sí í ṣayé 72 virgin? Àbí gbogbo wa ṣe ń sunkún sí pé à, bàbá o, bàbá Muyideen ti lọ o, kẹ́yìn bàbá má pé, àbí bàbá gan tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí í ṣe gbogbo fàájì ní àlùjọ náà bẹ́ẹ̀? Bàbá ti bẹ̀rẹ̀ fàájì ní àlùjọ náà, àbí ṣé mọ̀ pé 72 virgin kò í sí, kò yé sí. Bóyá bàbá ti dá, ó ti já méjì, ó ti já balẹ̀ méjì ní báyìí tí gbogbo wa dẹ̀ ṣe ń ṣe, kò yé mi. Ẹ má bú mi o, ẹ má bú mi, nǹkan tí òye yẹn lèèyàn ń béèrè. Torí a mọ̀ pé ara èrè ẹ̀sìn ìmọ̀le téèyàn bá sìn dáadáa bíi ti bàbá omidan tí ó sì mọ ọkùnrin wúńdíá 72, òun ló máa wá pàdé ẹnì yẹn. Àwọn ọmọ tó yẹ pé in fact wọ́n ní, in fact gbogbo alárí wọn, àwọn ọmọ àràbó ni wọ́n. Bàbá ò lè ṣàràbó lé wọn láyé, ìwọ̀n ò ní fún yín, ṣùgbọ́n tó bá ti bá dàdìgì àwọn máa fún yín. So ìbéèrè mi nìyẹn o. Ṣé mọ̀ pé process ọgbà ìtẹ̀ràn ó yàtọ̀ sí ti àlùjọ náà? So wọ́n ti ṣàlàyé fún wa ọgbà ìtẹ̀ràn ṣe rí, ṣùgbọ́n àlùjọ náà, àwọn bàbá náà ní scholar. So ìbéèrè mi nìyẹn pé ṣé bàbá ṣe wà nísìnyí, gbogbo ayé ni bàbá bẹ̀rẹ̀ sí í jẹ lọ, bàbá kàn máa là wọ́n lẹ́pọ̀n lónìí. Ẹ fún bàbá ti gba ara tuntun sìn, ṣé bàbá máa dọmọdé ni àbí arúgbó yẹn náà ló máa jẹ́ tá a dẹ̀ máa jayé ẹ̀ lọ lálìkí àwọn a sọ ju báyìí lọ dìgbà kan náà.